Lóòkọ́ Ọlọ́run Olódùmarè náà la kí n káàbọ̀ sórí àkọ́tún ètò Ẹ Bá Mi Kọ̀yà fún tóní. Ètò Ẹ Bá Mi Kọ̀yà ń wáyé ní Rave 91.7 FM tó kalẹ̀ tágùn bẹ́lẹ́wò nílùú Òṣogbo tí ṣòlólo ìpínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà la wà ní radio.garden àti ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook. Ẹ máa wá Rave FM níbẹ̀, ẹ máa rí, ẹ máa wá níkànnì ìbánidọ́rẹ̀ẹ́, ẹ tún máa gbọ́ wa kétékété. Bákan náà lẹ̀ ń wò wá o ní Western Spring Television tó wà ní channel 190 DTT lórí StarTimes àti lórí ìkànnì YouTube. Kò síbi tó wọ́jà ìrìn Ẹ Bá Mi Kọ̀yà òde. Ọlọ́run ni o, àwa kọ́. Bó tilẹ̀ jẹ́ pé tá a bá fẹ̀yìn sọ́wọ́ ọ̀tún, tá a mẹ́yìn sọ́wọ́ òsì, tá a wá fẹ̀yìn rìn dé sẹ́yìn, ẹni tí ò ní yin ni ò ní yin ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún, adúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ ń ṣe kejì náà, adúpẹ́. Ẹ̀yin tó yan ọmọ ní kejì jẹ́ tán mẹ́jọ ẹ̀wà náà kò ní ṣàdúrà o, torí pé àṣírí tú, wọ́n ní jàǹbá sólè onílé tají. Ṣẹ́gun Mákindé lórúkọ tèmi, ọmọ ẹlẹ́ẹ̀sì rèé, ọmọ akékàkàkà kọ́lọ́rọ̀ gbọ́ tọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá kú bàbá Ọlọ́run ó ṣe gan-an. Tó kọ́mi Jimoh Taofeek, káàbọ̀ sórí ètò tó
ní Kọ́mọdé Jimoh Taofeek láti ilé ìgbìmọ̀ àtòlú ní Òkèfíà lóṣogbo. Gbára lé ẹ, káàbọ̀ sórí ètò Ẹ Bá Mi Kọ́.
Adúpẹ́. Ètò Ẹ Bá Mi Kọ̀yà tòní, Ọlọ́run tí ń bá wa ṣe látijọ́ ẹ̀ náà ni ó bá wa ṣe. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe é rántí ní nǹkan bíi ọdún 3 sẹ́yìn, nígbà tí ọdún 2022 ti ń tẹnu bọpó lọ láti bíi September wọ October, November, December ọdún 2022, ìṣẹ̀lẹ̀ kan ó dòrò gbòde nípínlẹ̀ Ọ̀ṣun tá a wà yìí tó sì káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ẹdẹ nìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ ńjọ́ náà, bí ẹni parọ́ mọ́ ni, bí ẹni wẹ́sùn síyàn lẹ́sẹ̀. Ilé oúnjẹ kan bẹ lẹ́dẹ̀, wọ́n bá sọ wípé ìyá tó ní ilé oúnjẹ yìí o, ọmọ tí ń bá ṣiṣẹ́ ó ti lu ọmọ ni, ọmọ sọnù, ó ṣe gbogbo ẹ̀. Iléeṣẹ́ rédíò gbé, àwọn ọlọ́pàá gbìyànjú. Àwọn ọlọ́pàá, mo máa sọ nílẹ̀ wa Nàìjíríà, àwọn ọlọ́pàá wọ́n ní làákàyè. Tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, kọ̀nà ọlọ́pàá ní tọ́rọ́, kọ̀nà ọlọ́pàá ń kọ́bọ̀ tí wọ́n fi fojú ẹni bí hàn dé. Ẹ̀yin ọlọ́pàá alẹ́ Nàìjíríà, ẹ kú iṣẹ́ o, ẹ ṣe yí ire o, ẹ kú iṣẹ́ gan-an. Ẹ̀yin ọlọ́pàá, pàápàá jùlọ àwọn ọlọ́pàá ní area command níbẹ̀ wọn, wọ́n ṣe takuntakun nígbà náà, wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà lórí alájà tó nílé oúnjẹ lẹ́dẹ tí wọ́n ní ó lu ọmọ ọ̀dọ̀ rẹ̀ ní ìgbà tí wọ́n ọ̀rọ̀ ọmọ ọ̀dọ̀. Kódà iléeṣẹ́ rédíò míì tí èsì tìpínlẹ̀ Ọ̀ṣun gbé, ṣùgbọ́n àwọn tó gbà ló ń gbà náà ṣe ń gbá bọ̀ mọ́ àìwà arábọ̀ gbọ́ mọ́ ló jẹ́ kàlájà náà wá tún pariwo bóde pé ọwọ́ mi rèé o, funfun nẹ́nẹ́, ọmọ ni wọ́n ègbèjò o, ọmọ tí wọ́n ló sọnù ń jọ́ sí ibi tí ọmọ lọ, àwọn ọlọ́pàá ti mọ̀ ibi tọ́mọ lọ, ọmọ ti mọ ibi tó náà lọ, boyfriend ọmọ mọ ibi tọ́mọ lọ, bàbá àtìyá ọmọ mọ ibi tọ́mọ lọ, ẹ̀gbọ́n mọ ibi tọ́mọ lọ, ìgbẹ́ wa mọ ibi tọ́mọ lọ. Àlájà tẹ bà ló kọjẹ́ tẹ ẹ wá bọ́ta gbangba gbangba bẹ́ẹ̀ ṣe káàkiri rédíò ńgbà náà, tẹ ẹ káàkiri iléèwé ìròyìn, tẹ ẹ káàkiri àgọ́ ọlọ́pàá pé alájà kò lu ọmọ, ọmọ sábà boyfriend lọ ni. Alájà, ẹ káàbọ̀ sórí ètò Ẹ Bá ń Kọ̀yà. Ẹ sọ̀rọ̀ òkè ni o, bọ́rọ̀ ẹ̀ bá ka ẹ̀ ńlá, ẹ dákọ̀ yín ká yóò lè mọ̀ yín.
Orúkọ tèmi ni Alhaja Ọládipúpọ̀ Abíọ́lá Fatima.
Alhaja Ọládipúpọ̀ Abíọ́lá Fatima tí gbogbo èèyàn mọ̀ sí.
Alhaja Abíọ́lá Fatima tí gbogbo èèyàn mọ̀ sí Easy Mummy.
Alhaja Abíọ́lá Fatima Easy Mummy nígboro Ẹdẹ rèé o, Easy Mummy nípínlẹ̀ Ọ̀ṣun, Easy Mummy ní Nàìjíríà rèé o. Ẹ kí ló ṣẹlẹ̀ lọ́dún 2022? Ẹ kọjú sí kámẹ́rà ni ẹ kọjú sí o.
Ní 2022, ó ṣẹlẹ̀ wípé nínú oṣù kẹsàn-án, à ń gba àwọn òṣìṣẹ́. Lára wọn ni Amidat Rafiu.
Amidat Rafiu, ẹ bá ń gbé fọ́tò Amidat Rafiu sí ń bẹ̀rùn káyọ̀ lè máa rí i pé Amidat Rafiu rí fọ́tò rẹ̀ tó mẹ́rin bẹ̀rùn, ẹ sá mẹ́rẹ̀ẹ̀rin sí Amidat Rafiu ọ̀yà.
Ó kọ lẹ́tà sí iléeṣẹ́ wa, ó fún wa ní application pé òun fẹ́ ṣiṣẹ́. A béèrè fún ẹlẹ́rìí tó ń ṣe guarantor, ó mú ẹ̀gbọ́n ẹ̀ wá tó ń jẹ́ ọmọ yẹ̀, ìyẹn ń jẹ́ Kausara Rafiu. Gbà tá a dẹ̀ gbà sí ibi iṣẹ́, a ṣe àdéhùn bá ṣe máa sanwó oṣù. Ìgbà tí wọ́n close dédé aago 4 ìrọ̀lẹ́ lẹ́ni tó bá ṣe mọ́rin torí shifting ní iṣẹ́ wa. Ó wá ṣẹlẹ̀ ní ọjọ́ náà, ó ń lọ bí oṣù kan.
Ó bá pè wá sákèésì pé tó ẹ̀gbọ́n òun mú un lọ sọ́dọ̀ bàbá òun ní Ifẹ̀, òun ò ṣiṣẹ́ mọ́. Mo ní ó dáná báwa.
Ọmọ ìlú wo ni àwọn Rafiu tẹ̀ ń sọ yìí?
Ọmọ Ifẹ̀ ni wọ́n, Ifẹ̀ ni wọ́n, bẹ́ẹ̀ ni, Ifẹ̀ ni wọ́n.
Ifẹ̀.
So ó wá kó ó, mo ní kó kó aṣọ wá, ó dẹ̀ fún aláka nọ́mbà ká ṣe owó ẹ̀ sí nígbà tó lóun ò ṣiṣẹ́ mọ́, ó sì ti ń lọ bí oṣù kan. Ọjọ́ yẹn gangan gangan gangan.
Ó nu O, àmìdánù Àmìdá Rafiu nu. Ẹ tún kó àwọn fọ́tò rẹ̀ yòókù sí ká yọ ọmọ wò ó. Àmìdá Rafiu, ẹ wò ń fọ́n, ẹ wò ń lòbù, ẹ wò lẹ́rìn, torí ńgbà tó kú ò lẹ́dẹ, a gbọ́ pé Ìlòbù ni wọ́n fi pamọ́ sí. Àmìdánù ònu. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀, ẹ máa sọ̀rọ̀ Àmìdá Rafiu sùn.
Ó jáde ní dédé aago 4 ọ̀sán nílé iṣẹ́ wa lọ́jọ́ náà. Àwa ń retí pé kó káṣọ, torí aṣọ iṣẹ́ 7 mo máa ń fún wọn. Ọjọ́ kọ̀ọ̀kan wọ́n fi ń pààrọ̀ aṣọ. Àìtí ìgbà aṣọ lọ́wọ́ ẹ̀ ní ọjọ́ yẹn náà lẹ́gbọ́n ẹ̀ wá, ó ní àbúrò òun kọ àyà, ó ti lọ lẹ́sìn.
Ẹ tún dákọ̀ ẹ̀gbọ́n rẹ̀ yẹn.
Ẹ̀gbọ́n ẹ̀ jẹ́ Kausara.
Kausara, ẹ̀gbọ́n Àmídá.
Polytechnic ní Ẹdẹ.
Kausara ẹ̀gbọ́n Àmìdá, Àmìdánu lójú ìwòran yún ó nu.
Ẹ̀gbọ́n ẹ̀ wá béèrè pé Àmídá ń kọ́ ní nǹkan bí aago 5 lọ lù á ní aago 4 kọjá náà kó tó kú òǹbí, bóyá kò tí ì délé nàbí kó ṣe pé ó lọ ra nǹkan lójú ọ̀nà. Ẹ̀gbọ́n ẹ̀ tún padà wá, òun ò mọ̀ tí ì rí mu ní à ọ̀rọ̀ ọmọ ọlọ́mọge, bóyá ó yálé àwọn tiẹ̀ ni yóò délé. Nígbà tí ó di àárọ̀ ọjọ́ kejì, wọ́n ti gbé petrol tọ́hún ó sun ṣọ́ọ̀bù.
Àwọn wo ló gbé pẹtiróòlù?
Ọkọ Kausara tó bímọ fún àtàwọn ọmọ pólì tán jọ ń gbénú ilé, gbogbo wọn ti gbé petrol pọ́n wọn sun ṣọ́ọ̀bù mi. Bàbá ẹ̀ náà ti dé. Ó di Bẹ́ẹ̀ ni, ó di ariwo tí mò ń bẹ̀ wọ́n, àmọ́ wọn ò gbóhùn mi mọ́.
Láti fẹ̀.
Mo ní láti lọ pe àwọn ọlọ́pàá tí wọ́n wà ní Òkè Rẹ̀sì ní Ẹdẹ. Àwọn náà sáré tẹ̀lé mi wá, tán wá kó gbogbo wọn lọ pé tẹ́ bá sun ṣọ́ọ̀bù tán, tẹ́ ẹ̀rọ ọmọ, báwo lẹ ṣe fẹ́ kọ́ iléeṣẹ́ ìpadà? Ibi a ti ń sọ ní police station, wọ́n ti mú ẹjọ́ lọ sí state CID. Wọ́n ti pè wá ní state CID pé kó má ṣẹjọ́ lọ́dọ̀ wa mọ́, kó máa kó ẹjọ́ bọ̀ ńbẹ̀. A dé ibẹ̀, gbà tá a débẹ̀, mo ṣàlàyé tẹnu mi pé tó èmi ò mọ púpọ̀ nú ọ̀rọ̀ ìbí ò ṣe wípé mo ní CCTV camera tó lè indicate bí
Pé CCTV ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ń káwòrán gbogbo èèyàn tí ń bá ń wá bẹ̀rùn àti gbogbo sẹ́tẹ̀ǹsì.
Tó lè ṣe àfihàn bí ọ̀rọ̀ yìí ṣe lọ gẹ́. Kọ́lọ̀ ń jẹ́ ká níná, àmọ́ ńgbà Ọlọ́run ó gbèjà mi jà, iná ń bẹ lọ́jọ́ náà. Ọlọ́pàá wá, lọ́ọ̀yà wá, ọlọ́pàá bíi márùn ló wá láti state CID anti kidnapper. Gbogbo wọn wá síbẹ̀, wọ́n wò ó pẹ̀lú bàbá ọmọ. Ó rí bí ọmọ òun ṣe sign láàárọ̀ tó dé. Ìgbà tí ó close náà, ó wo bó ṣe sign pé òun ti ń jáde lọ nílé iṣẹ́ yìí. Ó dẹ̀ lọ restroom, ó lọ ṣéǹjì aṣọ, ó ń lọ. CCTV tún gbé gbogbo bó ṣe gun máṣíìnì tó ń lọ, ó gbé. Wọ́n wá ní bàbá ọmọ, ṣé orí bọ́mọ yẹn ṣe jáde báyìí? Torí ó ní ọmọ yẹn wà nílé iṣẹ́ yìí, ọmọ yẹn ò jáde. Ó ní bóyá alájà yìí ti lu ọmọ òun ni, bóyá ó ní kẹ́nìkan lọ gbé.
Ó ní Bóyá alájà ti lu ọmọ tàbí ó sọ pé
Kẹ́nìkan lọ pàdé ẹ̀ ní torí ọmọ òun egun máṣíìnì kì í gun kóró pé Pé ẹsẹ̀ ní rìn, pé kì í gùn.
ẹsẹ̀ ní rìn.
Wọ́n ní tó ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ báyìí o, a fi sùúrù wọ ọmọ ni o. Kò pẹ́ lọ́jọ́ náà ni mo rí tán ti ń pè mí lágídígbò. Mo wà ní ọ̀dọ̀ wọn ọlọ́pàá.
Nìbàdàn lọ́hùn.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ wọn ọlọ́pàá la wà pẹ̀lú bàbá ọmọ. Wọ́n ti ń pè mí lágídígbò. Wọ́n ní ìyá ọmọ tí wàá fẹjọ́ sùn pé kí n yọjú. Àwọn ọlọ́pàá wá gbà, wọ́n bá wọn sọ̀rọ̀. Wọ́n lóbìnrin yìí yóò tí ì lè kúrò lọ́dọ̀ wọn torí àwọn náà sì ń ṣe investigation wọn Lọ́wọ́.
lọ́wọ́.
Lálẹ́ ọjọ́ gangan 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 ni mo rí tán ti gbé sórí afẹ́fẹ́, tán ti escalate ẹ̀ pé ọmọ wọ ọ̀dọ̀ Easy Mummy ní Ẹdẹ, kò jáde o. Àmídé ò jáde, wọ́n ti lò ó. Gbogbo iléeṣẹ́ tẹ́lì tó wà nínú school poly, àwọn náà ti gbé sórí afẹ́fẹ́. Kódà àwọn ọmọ yín gan gbìmọ̀ràn láti wá sun ibẹ̀ yẹn. Ẹni tó ń jẹ́ COG wọn ló ń kàmú wọn dáhùn pé ẹ jẹ́ ká gbọ́ bí ọ̀rọ̀ yìí ń lọ náà. Ń gbò wá rí pé ọ̀rọ̀ yìí ó ti ń le, mo ní láti gbé ẹjọ́ lọ sí state CID, area command ní Òkè Fíà pé ẹ̀yin náà ẹ tún bá ń tẹ̀sẹ̀ bọ̀, bóyá ẹ bá mi get ọmọdé wọn náà. Wọ́n ó ṣe call log, àwọn ó ṣe gbogbo ẹ̀ Tracking, pé ẹni tó bá pè, àwọn ò fi mọ bó ṣe ń lọ.
Tracking.
Gbà táwọn náà wọ́n tẹ̀sẹ̀ bọ̀, Ọlọ́run jẹ́ kó jẹ́ rírí.
Ọlọ́run ṣeun. Wọ́n pàpà rọ́mọ ọ̀hún.
Wọ́n rí ọmọ òun.
Sínú sọ nínú kàǹtín rẹ́sítọ́ràǹtì náà ti rí?
Láéláé, Ọlọ́run ò ní ṣe mí bẹ́ẹ̀. Ọkùnrin tó gbé sá lọ.
Kí ló kọ rẹ̀?
Ah, mi wàá mọ orúkọ Ọkùnrin tó gbé sá lọ.
Ẹ má worry, àṣírí ó pàpà tún délẹ̀ náà.
Òun náà mú. Ńgbà tí wọ́n mú, wọ́n bọ́ ọmọ náà, ọmọ náà ló fi ṣe GPS. Wọ́n níbo lọmọdé yìí wà? Ó ní kán ṣe òun jẹ́jẹ́.
Mo dá ike náà ti mọ́ ọmọkùnrin náà. Mo gbé gbòòsà fáwọn ọlọ́pàá o.
Ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣe léyìí o, ẹ ṣe dáadáa.
Mo gbé gbòòsà fún yín o. Mo dúpẹ́ gan-an.
Ẹ̀yin ọlọ́pàá, ẹ ní ṣiṣẹ́ ṣe, orí yín ò ní burú.
Ọlọ́run àtàwọn ọlọ́pàá ló jẹ́ kí ọmọdé yìí jẹ́ rírí. Mo dẹ̀ dúpẹ́ tá a rí lókù. Nígbà táwa rí ọmọdé Bẹ́ẹ̀ ni, àyè ni.
Àyè lẹ́rí.
Gbà tí wọ́n rí ọmọdé, wọ́n nílò bù ló ti ọmọ mọ́.
Ìlú bá àṣàkẹ́ tíá.
Bẹ́ẹ̀ ni o, wọ́n ní ọmọ náà ò gbádùn mọ́, pé nígbà táwọn ò mú dé hospital náà ní ọmọ eléyìí ti lóyún oṣù 4 o, ni ò jẹ́ kó gbádùn.
Ó lóyún.
Bẹ́ẹ̀ ni, mo dúpẹ́ tí ò fún lóògùn tí ò pọmọ lọ́mọ sí mi lọ́rùn. Látìgbà náà, àmọ́ ẹjọ́ lọ sọ́dọ̀ CP tó wà níjọba. CP ní kóòtù lọ̀rọ̀ yìí o, because ẹ ti bo obìnrin yìí lórúkọ jẹ́ jìnnà. Orí mo náwó o, wàhálà àlùkùrá, mo náwó tó pọ̀, ọmọdé fi jẹ́ rírí. So alihamudulilayi, dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run púpọ̀ tó jẹ́ àrọ̀ ọmọ náà. Lẹ́yìn tí a wá rí ọmọdé yìí tán, mo ní láti jẹ́ kán mọ̀ yìí pé orúkọ yìí ti bàjẹ́ jìnnà. Ẹni tó rí Oríyọmí bá ti lè pè, kò síbi tí wọ́n ti gbọ́ ọ. Wọ́n ń gbọ́ nílùú òyìnbó, wọ́n ń gbọ́ ní overseas. Báwo lórúkọ yóò ṣe jẹ́ tuntun ṣe? Oríyọmí lòun ò lè sọ̀rọ̀ ń pẹ̀.
Gbogbo ayé náà ní wìn káàkiri àgbáyé.
Oríyọmí lòun ò lè sọ̀rọ̀ ń pẹ̀ mọ́ torí wípé ó ti dé court, àwọn ò lè dánu lé mọ́, kò jẹ́ káwọn èèyàn mọ̀ pé wọ́n rí ọmọ.
Ṣùgbọ́n ọgbọ́n gbà náà pé àwọn ọlọ́pàá ń ṣèwádìí lọ.
Kóòtù ọ̀hún la wá Bẹ́ẹ̀ ni, kódà orí ńgbà tán rí ọmọ, ó yan dedicate wá tó wá láti Ìbàdàn. Wọ́n rọ́ ọmọ, àwọn bàbá ọmọ gan wọ́n rí wọn pé, "À, ẹ ṣe wá ṣe yìí." Mo sunkún pé mi ì ní gbà o, ẹ ti bà mí lórúkọ jẹ́, mo ti náwó, mi ì lè ta nǹkan kan mọ́, torí gbogbo ọjà tí mo nílẹ̀ ń gbà náà nínú fíríjì, gbogbo ẹ̀ ló bàjẹ́. Wọ́n lẹ òpó mọ́ mi ń gbòòrò ẹdẹ ni pẹ́ni tó gbé ọmọ nu. Débi pé mo ra àjà lọ́wọ́ ẹnìkan, mo sanwó fún un. Bí mo ṣe sanwó fún un tó rórúkọ mi báyìí, ó ń gbọ̀n ní tó fẹ́ wọlẹ̀ wípé, "Ha, easy money, ṣé ìjẹ́ pé tún fẹ́ lo òun náà?" Mo bú sí ẹkún lọ́jọ́ náà, mi rẹ́ ni rẹ̀ mí mọ́.
Ah, ẹ lọ Elédùmarè.
Látìgbà náà, wọn wá sọ nípa ọ̀rọ̀ yìí ní kóòtù tọ́rọ̀ yìí wà gangan. Mo lọ bẹ̀, wọ́n ní ẹni tó ń ṣẹjọ́ lọ́wọ́ ní magistrate, wọ́n ní ó ti relocate sílùú òyìnbó. Àwọn ọ̀dẹ̀ wá rí fáìlì mọ́ báyìí.
Ẹni wo?
Wọn ò rí fáìlì ẹjọ́ mọ́.
Wo?
Wọn ò rí fáìlì mọ́, ẹ gbà mí o.
Ṣe ẹ débẹ̀?
Ẹ gbà mí o.
Ṣe ẹ débẹ̀? Wọ́n wá nípa àwọn ò rí fáìlì mọ́.
Bẹ́ẹ̀ ni, mo ń lọ lójoojúmọ́.
Èmi ò lè gbàgbọ́.
Mo ń lọ, mo tún lọ bá ọ̀gá magistrate náà, wọn ìwé ọ̀rọ̀ yìí yanjú o. Ẹ̀yin ọmọ Nàìjíríà,
Ẹ kò sí tán fẹ́ ṣe tí mo bá rí fáìlì lóòótọ́, ṣùgbọ́n èmi ò gbàgbọ́, èmi ò lè gbàgbọ́ pé fáìlì sọnù nílé ẹjọ́, kì í ṣe nípínlẹ̀ Ọ̀ṣun wa.
Ohun tó wá jẹ́ kó tún máa dùn mí ni pé mo ní ẹ̀ka bọ́ọ̀lù club tó ń gbá bọ́ọ̀lù fún mi. Báwọn ọmọ yẹn bá ti lọ gbá bọ́ọ̀lù báyìí náà, màá ní ó fẹ́ lu ẹ̀yìn náà bó ṣe lu ọmọ ọjọ́ sí.
Bó ṣe lu àmúdá.
Bó ṣe lu àmìdá, ó fẹ́ lu gbogbo yín.
Ẹ̀yin sì kẹ́ lu àmìdá.
Mi mọ̀ ń pẹ́ o, Ọlọ́run ò ní ṣe mí bẹ́ẹ̀.
Àmìdá sábọ̀kùnrin lọ ni.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ tún gbé fọ́tò àmìdá sí i, ẹ gbé sí i, wọ́n lọ́mọ fẹ̀ làmìdá.
Lẹ́yìn náà, wọ́n bá ti wá ṣiṣẹ́ lọ́dọ̀ mi, láwọn ọmọọṣẹ́ náà mọ̀ sọ fún wọn pé wọ́n mà ló ń lò yàn. Kódà mo sì gbọ́ ọmọ present báyìí, ọmọ yẹn wí fún mi kó tó lọ pé wọ́n ní ẹ lo ọmọ kan bíbà yìí, ìdí nìyẹn tó ń fi ní ṣiṣẹ́ mọ́. Ọrọ̀ ajé mi náà ti dorí kodò, kò sẹ́ni tó wọlé jẹun mọ́. Mi sì náà Èmi náà ní breadwinner nínú ilé o, ẹ ṣàánú mi, àwọn ọmọ mi ń lọ iléèwé, mi ì ta nǹkan kan mọ́.
Èdùmàrè ó gbé dìde padà.
Ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ọ̀dà Ẹja ṣe báyìí, ẹ̀yin ọlọ́pàá area command, ọlọ́pàá area command Òṣogbo, agbè fún yín o, gbòòsà yín rèé, gbòòsà yín rèé. Ẹ̀yin ọlọ́pàá, àwọn ọlọ́pàá mọṣẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá fẹ́ ṣe é.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, àwọn ọlọ́pàá mọṣẹ́, kò sí òṣìṣẹ́ Nàìjíríà tí ò mọṣẹ́ tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ ni. Agbè fún yín o, agbè fún yín lónìí, ẹ̀yin ọlọ́pàá alẹ́ Nàìjíríà, agbè fún yín o, ẹ̀yin ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, agbè fún yín pọ̀. Area command lókè fíà lóṣùgbọ́n, àmọ́ gbé fún yín o. Kọ̀ọ̀kan ẹnu mi ọ̀kàn gbá láti dákọ̀ ọlọ́pàá gangan tó ṣe tracking sí gbogbo ẹ̀ ni, ṣùgbọ́n gbogbo iléeṣẹ́ ọlọ́pàá ni mo gbóríyìn fún. Gbogbo àwọn ọlọ́pàá náà ni wọ́n ti ya irúnmọlẹ̀ sẹ́nu iṣẹ́ wọn. Irúnmọlẹ̀ làwọn ọlọ́pàá o, tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ wọn. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ kíákíá ni wọ́n mọṣẹ́ pọ̀. Wọ́n jí fóònù ẹnìkan lọ ní Ìbàdàn, ẹ mọ̀ bí wọ́n ti lọ gba fóònù, wọ́n lọ gba fóònù l'Àbújá lẹ́yìn ọdún 2 ní sàǹtìràkẹ́. Àwọn ọlọ́pàá wa sọ wípé ẹni yẹn ò tán fóònù yẹn fódìdí ọdún kan àbọ̀, pé bó ṣe tàn wá báyìí, ìyẹn ti rò pé àwọn ọlọ́pàá ti gbàgbé láàrin ọdún 2, wọ́n mẹ́ńtọ̀n. Àwọn ọlọ́pàá mọṣẹ́ o, àwọn ọlọ́pàá mọṣẹ́, ṣùgbọ́n bíi ká dáràn bọ̀yọ̀ lọ́rùn gbà mí náà, bíyàn bá rìn ní bèbè ọ̀ràn, wọ́n dà bọ̀yọ̀ lọ́rùn o. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, kí ẹ kú iṣẹ́ o, ẹ ní ṣìṣe o, ẹ ní kọlẹ̀ bí aláyé lágbára Ọlọ́run. Ẹ̀yin ọlọ́pàá alẹ́ Nàìjíríà ti state command, area command, ẹ̀sìn, ẹ̀yin irúnmọlẹ̀ ọlọ́pàá, ẹ kú iṣẹ́ o. Èdùmàrè ọmọ tì ń lẹ́yìn ní gbogbo ìgbà àti nígbà gbogbo. Àwọn ọlọ́pàá zone 11, wọ́n mọṣẹ́ pọ̀, àwọn èèyàn mi nu.
Ẹni bá rò pé òun jẹ pẹ́ńpẹ́, ìwọ bọ́wọ́ ọlọ́pàá, bó ṣe bọ̀ ń bẹ̀, ọ kọ́kọ́ lo wákàtí díẹ̀ náà, wọ́n máa hún ni bí ènù bí ènù kí Èdò dìdì. Ẹ̀yin ọlọ́pàá kí o ẹ ṣe lè dáadáa, dúpẹ́, ṣùgbọ́n àjọ wa ṣe lè náà ni o, àjọ ṣe padà ní ẹ̀yin ọlọ́pàá, àjọ ṣe ni o. Kí wọ́n lè ń fẹ́ lọ́dọ̀ àwọn ọmọ Nàìjíríà, Alájà yìí sí mọ́mi.
Mo dúpẹ́ lọ́wọ́, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà because mo understand pé létí gbáròyé ni wọ́n náà wọ́n máa ń gbọ́. Nígbà yẹn lọ́hùn, mo sọ, mo ní tí ọmọọṣẹ́ bá wà lọ́wọ́ èèyàn, gbà wo ni safety yẹn fi wà lọ́wọ́ ọ̀gá nígbà tó bá ti kúrò náà ni. Mo dẹ̀ dúpẹ́ pé àwọn èèyàn testify sọ̀rọ̀ náà gbà náà. Ohun tí mo fẹ́ ni pé bí wọ́n ṣe àwọn etí tó gbà lọ kò gbà bọ̀ mọ́ o. Ọ̀rọ̀ yìí sì ń jà ń o.
Àbọ̀ tí ń bọ̀ báyìí káàkiri orílẹ̀-èdè àgbáyé náà ni wọ́n ti ń wò báyìí.
Owó ni mo fi wá ọmọ níjọ́sí. Lẹ́yìn náà, àwọn nǹkan tí mo ní nígbà náà ó bàjẹ́ dìsín, kò tí ì ṣàtúnṣe. Mo ti rec down o, kí n má pa irọ́.
Èdùmàrè ó gbé ń dìde padà.
Àmín, àmín. Ẹ jọ̀ọ́, ọmọ Nàìjíríà, ẹ bá ń fojú inú wò, defamation of character ló délẹ̀ yìí o. Bàbá ọmọ, ìyá ọmọ, ọmọ wọn dẹ̀ wá apologize pé má bínú o.
Ẹ̀yin ọlọ́pàá alẹ́ Nàìjíríà, iṣẹ́ dé.
Wọn wá bá mi pé má bínú tó ṣẹlẹ̀ yìí o.
Àwọn náà yọjú.
Ta ló lè gbàwẹ̀? Kò sẹ́ni tó lè gbàwẹ̀.
Àdè fi àdè lòbù.
Ẹ dákun, gbogbo ọ̀nà tẹ́ fi gbà mí ní kẹ́ bá mi sọ́nà, torí mo mọ̀ pé àwọn lọ́ọ̀yà ń gbọ́ sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mòfin yẹn.
Iléeṣẹ́ ọlọ́pàá ní ọ̀kọ̀ọ̀kan mú un.
Bẹ́ẹ̀ni.
Àwọn èrò yóò wà máa tẹ̀lé àwọn ọlọ́pàá káàkiri ibi a bá ti lọ, tá a tún ti fẹ́ lọ mọ́ tíráàkì wọn gbogbo ẹ̀. Wọ́n kú ti mọ bí wọ́n wà. Àbí ó ní bí wọ́n ti mú wọn jọ sí.
Ifẹ̀ náà ti lọ gbé wọn lọ́jọ́ náà.
Ẹ tó gbé fọ́tò Àmídá, ẹ gbé fọ́tò Àmídá àbúrò Káúsára, àbí?
Bẹ́ẹ̀ni o.
Fọ́tò Àmídá ẹ tún gbé sí èyí tó hàn dáadáa ni, kí wọ́n wò ó lòbù, kí wọ́n wò ó fọ́n, kí wọ́n wò lẹ́rìn. Ibi wọn kọ́kọ́ gbé lọ́nu tí boyfriend rẹ̀ gbé pamọ́ pẹ̀lú oyún oṣù 4.
Ó ti bímọ, ọmọ gan ti máa fẹ́ gbàbúrò.
Ó nu o.
Ọkùnrin ló bí, ó ti bímọ.
Àmídá nu.
Wọ́n ti jèrè, wọ́n ti jèrè, wọ́n dẹ̀ ti ṣọ́ọ̀tì èmi.
Àmídá ọ̀gbẹ́ nǹkan mi sẹnuwú jẹ́ Àmídànù ilẹ̀ ń wò lójú ìwòran yín o.
Wọ́n ti jèrè, wọ́n ti jèrè, wọ́n ti ṣọ́ọ̀tì èmi. Èmi mo ní gbogbo owó. Àmín.
Lágbára Ọlọ́run, ẹ̀ ní jìyà ìgbé abẹ́rẹ́ nú. Àwọn ọlọ́pàá tẹsẹ̀ bọ́ látọ̀sán yìí náà ni làwọn ọlọ́pàá ó ti tẹsẹ̀ bọ́. Gbogbo iléeṣẹ́ ìròyìn ni wọ́n máa gbé káàkiri àgbáyé báyìí pé Alájà
Ọládipúpọ̀ Abíọ́lá.
Alájà Ọládipúpọ̀ Abíọ́lá Easy Mummy ò lu ọmọ o, wọn ò lu Àmídá o, Àmídá lórí ìrìn àrè o, Àmídá lórí ìrìn àrè. Wọ́n ní kọ̀rọ̀ là á jẹ́pà, gbangba ni kọ́. Ìgbà támídá ń jẹ́pà ń kọ̀rọ̀ ń jọ́ sí tí ń dùn mọ́ lẹ́nu, kò mọ̀ pé ikọ́ ò ṣe kò ṣe é háìdì bí àṣà ilé ìbò. Ikọ́ dé, boyfriend rẹ̀ ó wá ó lọ gbé pamọ́ sí lòbù.
Ohun tó jẹ́ kó dùn mí pọ̀ ni pé tó bá jẹ́ pé òbí náà lèmi náà, kò sẹ́ni tára ọmọ ò lè ta. Ohun tó jẹ́ kó dùn mí ni pé ó wá ń pe àwọn òbí ẹ̀, ó ń pe màmá ẹ̀ nínú kọ́ lọ́gà, ń rí bó ṣe ń pè wọ́n.
Ṣé pé gbogbo bàtà láwọn wá tẹ́ ń fòrò kí àwọn máa pọ́ ọmọ ọ̀sọ́nù.
ní gbogbo ìgbà tá à ń wá Wàláì, tí ń bá wá ọmọ yẹn, wọ́n ṣe tán àti gbé lọ sọ́nà jíjìn ká má rí ọmọ yẹn débi pé kò ní tán lẹ́ẹ̀dì sí i. Bóyá Iléṣà lọ́tà mi ò bá wà, mi mọ̀ lónìí.
Adúpẹ́ oríire yẹ.
Wọ́n bá sọ̀rọ̀, ó wọ̀n gàdàgbà nínú kọ́lọ́gì bí màmá ẹ̀ ṣe ń bá sọ̀rọ̀ gbogbo ìgbà tó sì ń bá màmá ẹ̀ sọ̀rọ̀.
Bó wọ́n bá tà mí dá padà, tó tẹ bàbá mi dá, tó tẹ ìyá mi dá, tó tẹ Káúsára ẹ̀gbọ́n mi dá, tó tún wá tẹ ọkọ Káúsára, àbí
ọkọ Káúsára tó fẹ́ sun
iléeṣẹ́, tó tún wá tẹ boyfriend ọ̀ràn tó gbọ́mọ pamọ́ sí lòbù, tọwọ́ bá tẹ̀ wọ́n tán, wọ́n ó tún sún àwọn tó rán wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ó tún sún àwọn tó rán wọn.
Bẹ́ẹ̀ni, owó náwó nú.
Bí náà bá láwo kò ní gòkè odò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ àwọn tó rán wọn tó ẹni arán kinní kan kọ́ mọ́ sàsùn náírà o, ìgbà kinní kan o, ẹ̀ kì í fọ́ àwọn ọ̀yàrá o. Ṣùgbọ́n àwọn gbogbo èèyàn tó wá ń di ìṣẹ̀lẹ̀ yìí lẹ́dẹ̀ àti nílùú yòókù, kódà wọn ọba wà ní fún àtìlúbọ àtẹ̀rìn, gbogbo wọn pátá ni wọ́n fojú hàn dé bí wọ́n sá wọnú wo kankan àwọn ọlọ́pàá òrùn àbòdè. Ẹ̀yin ọlọ́pàá, ó tó gbé fún lónìí o. Ẹ mọ̀ pé bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn àjọ wọ̀ díẹ̀ ní kínní, ṣùgbọ́n àwọn ọlọ́pàá mọ̀ṣẹ́, ọlọ́pàá Nàìjíríà wọ́n mọ̀ṣẹ́ pọ̀ o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dá sílẹ̀ yìí o. Alájà Ìsìnmọ̀mì rèé o, 08068676165, 08068676165, 09056487177, 09056487177. Ìyá kì í somi ọbẹ̀.
Bàbá má jẹ́ jìyà.
Ó kọyìn àti ibi ẹ̀ tí ń pè wá.
Lábìdí Nàrẹ̀mú ni láti ìlú Ẹdẹ.
Ẹ̀yin náà gbọ́ sígbà náà gbà ń fẹ́ bó kọ ìsìnmọ́mì jẹ́.
Kódà mo ẹ̀sẹ̀ ń gbọ́ nígbà àkọ́kọ́ ni. Torí ìyá yẹn wàhálà ẹ̀ wọ́n dá àwọn èèyàn sì máa ń patronize ilé oúnjẹ wọn. Ṣùgbọ́n tí wọ́n sọ yẹn, ààrẹ Ẹdẹ kò sẹ́ni tí ó gbọ́. Gbogbo táwọn yẹn ṣe, ẹ dákun, kò dáa. Ẹ bá a ṣàwárí gbogbo wọn. Torí gbà wọn bá ọlọ́mọjà rí burú tí ń ṣẹlẹ̀ sẹ́lómi inú tí ò ní mọ́wọ́ tí ò ní mẹsẹ̀. Tí wọ́n bá sọ ṣọ́ọ̀bù gbà yẹn àbí wọ́n bá rí ìyá ìwọ́n lè ti ṣe ní jàǹbá.
Gbogbo wọn ó ti bẹ̀rẹ̀ padà.
Nígbà bá wá padà yá, wọ́n wá ẹsẹ̀ rí pé ìyá ẹ̀ lọ́wọ́ kò lẹ́sẹ̀ ń bẹ̀. Gbogbo bí tí wọ́n ti dé òun, ẹ dákun, arọ àwọn lọ́ọ̀yà, àwọn ọlọ́pàá, wọ́n gbìyànjú ṣe kán ṣàánú ìsìnmọ̀mí yìí pẹ̀lú gbogbo tí wọ́n ń sọ yẹn, àánú wọn dẹ̀ ń ṣe mí, Ọlọ́run ó sì jẹ́ wọn orí ọmú. Ẹ kú ètò.
Bí wọ́n bá rí wọn mú, wọ́n tún tó lamba níwájú òfin. Bí fáìlì kan bá sọnù, wọ́n gbé fáìlì míì jáde padà, wọ́n wà bẹ̀rẹ̀ fresh. Ìyá kì í somi ọbẹ̀.
Ẹ káàsán o.
Ìyá kì í somi ọbẹ̀ o.
Ọba bàbá jẹ́ ìjìyà.
Ó kọ yín àti ibẹ̀ tí ń pè wá.
Mo ń pè olú ló ń pè fádó tó kí lápè láti owó dé Ẹdẹ.
Ọ̀yá o.
Now, a kí ìyá yẹn kú oríire, alájà kú oríire.
Ẹ ṣé.
Ọlọ́run tó bá kú lẹ́nu ọjà irú ẹ̀ mọ́. Àdẹ̀kí àwọn ọlọ́pàá náà kú iṣẹ́.
Àwọn ọlọ́pàá ṣiṣẹ́ o.
Wọ́n ṣiṣẹ́ gan. Irú ẹ dákun, irú àwọn tó ṣiṣẹ́ wọn. Now, kí ìyá yẹn ó sùn wọn sí kóòtù fún defamation of character and damages tó claim lọ́wọ́ wọn. Èyí yóò jẹ́ ẹ̀kọ́ fáwọn aráàlú, àwọn èèyàn míì sàn nírú wà báyẹn. Tí wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ gbowó lọ́wọ́ ìyá yẹn ni. Wọ́n fẹ́ gbowó lọ́wọ́ ìyá yẹn ni. So káwọn náà káwọn kan fi mú kàtà òfin yóò sì jẹ́kọ̀ọ́ fáwọn àdókòkò fáwọn míì.
08068676165, 08068676165, 09056487177. Ìyá kì í somi ọbẹ̀. Kọ̀m̀rẹ́ Jimoh tàbí Michael Chinchin.
Ó yá, bàbá má jẹ́ ń jìyà.
Ìyá ẹ̀ somi ọbẹ̀.
Àdúgbò àdéjìyà lórúkọ Jésù.
Àmín.
Ẹ àkó ètò.
Ó.
Ó tiẹ̀ kọ́kọ́ àfiṣẹ́tì adúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá. Yẹn tí ìyá yẹn dúpẹ́ lọ́wọ́ wọn gbọ́ ṣe iṣẹ́ dáadáa. Adúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá ṣe state CID.
Area command lóṣogbo.
Ẹ state command lóṣogbo.
Àwọn arúnmọlẹ̀ ọlọ́pàá.
Amọ̀yẹ ọlọ́pàá ṣiṣẹ́ o. Bóyá èmi kò jọ ọlọ́pàá báyìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyá yẹn náà.
Tí ìjọba tí ì já.
Ìyá yẹn ṣe gbọmọgbọmọ o. Inú mi ti ẹ̀dùnkó wá sórí rẹ̀. Lórúkọ Jésù, wọn ní àkíyèsí wa kan tá a ṣe.
Àmín o.
God bless Nigeria.
Ẹ̀sùn adúpẹ́ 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 pé òkun kọrin Jimoh tàbí ìkọ̀rọ̀ rèé.
Adúpẹ́ gan o, adúpẹ́, adẹ̀dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá fún akitiyan wọn àti ìgbìyànjú wọn, ṣùgbọ́n wọ́n ní yìnyín nìkan lè ṣe míì ni kí wọ́n jọ kí wọ́n mọ̀ dàgẹ́ lórí ọ̀rọ̀ tí alájà mú wáyé, kí ikọ̀ ẹ̀bámikọ̀yà náà kó má sí rẹ̀ wọ́n. Olóòtú Mákindé, ẹ dákun, bí ọ̀rọ̀ náà bí ó tún ṣe níyànjú ẹ̀rí pé eléyìí ṣàkọ́kọ́, èyí tó tún lè gbá ẹ̀ lọ gan ọlọ́ba yanjú ẹ̀ tó sì níyànjú. Ẹ má jẹ́ àjẹ́ kí oṣù wa kó rẹwà ẹjọ́ lórí ọ̀rọ̀ alájà ìsìnmọ̀mí bí ọ̀rọ̀ náà ṣe yanjú. Mo sì nígbàgbọ́ pé lọ́gbọ́ gbogbo àwọn tó ṣe kíní pátá lágbọ́ Ọlọ́run, gbogbo pátá ni wọ́n fojú ba Ọjọ́ owó bá wọn, kò síbi tí wọ́n fẹ́ gọ sí, kò síbi tí wọ́n fẹ́ sá sí, torí pé ìbà lórúkọ jẹ́ pátápátá gidi ni.
ọwọ́ bá wọn o.
A dúpẹ́ torí pé tíru eléyìí báyìí ní ìsìn tí ò bá ti kó fojú hàn, wọ́n ó ti bẹ̀rẹ̀ ẹlẹ́ni lórúkọ jẹ́ gbàjú ẹ̀ náà lọ, àbí tó bá ti sẹni léṣe, àbí tó bá ti pọn ẹ̀rọ ní lọ́rùn tí wọ́n sọ ni wọ́n mọ̀ sọ. Ṣùgbọ́n a dúpẹ́ torí pé ètò ẹ̀ bá mi kọ̀yà, gbogbo tá à ń sọ náà gbogbo ní gbọ́ báyìí, gbogbo ibi tó kálukú wọn bá wà báyìí wọ́n máa gbọ́, àbí wọn gba aráalé wọ́n máa gbọ́ tí wọ́n sì máa sọ fún wọn. Ẹ dákun, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́, lágbọ́ Ọlọ́run yóò níyànjú. Alájà, Ọlọ́run yóò jẹ́ kí gbogbo kó lọ́yìn kó padà.
Àmín, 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 ẹ ṣé.
Tó ẹ kọjá bó ti jẹ́ o, alájà, ẹ já máa bá a bẹ̀rẹ̀ lónìí náà nù.
Bẹ́ẹ̀ni.
Tó bá dijọ́ mẹ́jọ, á tún sọ fún gbogbo ọmọ Nàìjíríà bí abadé pé sáà ti rámì dá, sáà ti rí Káúsára, sáà rí bàbá rẹ̀, sáà rí ìyá rẹ̀, ọkọ tó fẹ́ dáná sun ilé iṣẹ́ sáà ti rí bákan náà, àti boyfriend ọ̀ràn sáà ti rí òun náà, boyfriend náà máa gbọ́ báyìí, kò lè jìnnà sádùúgbò wa iná. Ọwọ́ bá ẹ̀yin ọlọ́pàá, ẹ kú iṣẹ́ o, kò ní dàrú o láṣẹ Èdùmàrè. Àwọn ọlọ́pàá mọ̀ṣẹ́ mo kí alájà ní dùgbẹ́ o, alájà ìyẹn dáadáa alájà, gbogbo ọlọ́pàá ẹ dáàpọ̀ o, àwọn ọlọ́pàá dáa ẹ lọ́rẹ̀ẹ́, bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ tó dáa jù tíyẹ̀ lé ní láyé ọlọ́pàá ni. Mo kí gbogbo ẹ̀yẹ lẹ́sìn Islam, ẹ kú òǹgbẹ o, ẹ kú òǹgbẹ o, ẹ̀mí ọ̀rẹ́ yín oṣù lágbára náà, oṣù yọ ẹ̀ṣẹ̀ yọ ẹ̀ṣẹ̀ yìí ọlọ́ba ìyá gbogbo ẹ̀ṣẹ̀ wa o. Ọlọ́run bá ti dárí ẹ̀ṣẹ̀ wa jìn, ẹ má jà padà á dé ẹ̀ṣẹ̀ o. Bákan náà, àwọn ọmọlẹ́yìn Kristi akin o, ẹ kú àmójúbà Lẹ́ǹtì ìgbàwẹ̀ nínú ẹ̀sìn ọmọlẹ́yìn Kristi. Lónìí ọjọ́rú Ash Wednesday ń rán wa létí pé erùpẹ̀ ni ọ́, ọ́ padà dèrùpẹ̀ lọ́la. Ènìyàn rántí pé ìpẹ̀ ni ọ́, ìwọ tó lágbá tó lè bó ọmọnìkejì jẹ́, ìpẹ̀ ni ọ́. Ìwọ tó lóògùn tó lè báyé ọmọnìkejì jẹ́, ìpẹ̀ ni ọ́. Ìwọ tó lówó tó ń fowó ọlá gbọ́mọnìkejì lójú, ìpẹ̀ ni ọ́. Ènìyàn má rora rẹ ju bó o ṣe mọ́ lọ. Ilé tó kọ́, erùpẹ̀. Ọmọ tó bí, erùpẹ̀. Aya tó ní, erùpẹ̀. Ọkọ tó ní, erùpẹ̀. Ìwọ gangan erùpẹ̀, erùpẹ̀ tí ń fi erùpẹ̀ bora bí aṣọ. Rántí pé erùpẹ̀ ni ìwọ, ìwọ ó sì tún padà di erùpẹ̀. Ní sàmì Ash Wednesday, ẹ rí i pé wọ́n fi eruku yàn ní orí pé erùpẹ̀ ni ọ́, ọ́ padà di erùpẹ̀ náà ni ìtumọ̀ rẹ̀. Kí wọ́n á ní gbogbo à ń bara wa ló kọ jẹ́, kí ni à ń ba àyànmọ́ ní kejì jẹ́? Ó kú mọ̀ pé ìpẹ̀ náà ni ọ́. Bó o dogun, bó o dọ̀gbọ̀n láyé, bó o lọ́kọ̀, bó o kọ́lé, bó o kọ́ gbogbo ẹ̀, inú ìpẹ̀ náà là ń padà lọ. Àwọn àmìdá, ọwọ́ ọlọ́pàá bá àwọn àmìdá wò. Àmìdá, bàbá àmìdá, ẹ̀gbọ́n àmìdá, ọkọ ẹ̀gbọ́n àmìdá, boyfriend àmìdá àtàmìdá gangan, ọwọ́ bá gbogbo yín. Àti ìyá àmìdá, ìyá àmìdá tí ń bọ́ ọmọ sọ̀rọ̀, ẹ̀ sì ń jẹ́ kí sí mọ́mí ọmọ fòró kí lọ́dún náà lọ. Ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run, ẹ da wàhálà sẹ́ni ẹlẹ́ni lágbàdà, wàhálà tí náà fẹ́ bẹ̀rẹ̀ báyẹn. Àwọn ọlọ́pàá lẹ́yìn ètò ẹ rí àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ ẹsẹ̀ bá mo jẹ́rìí àwọn ọlọ́pàá níjọ́ mẹ́jọ bá a máa gbóríyìn fáwọn ọlọ́pàá ní lágbára Ọlọ́run, torí pé àwọn ọlọ́pàá ó ti ṣe, wọ́n ti ṣe iṣẹ́ yẹn gan. Àwọn ọlọ́pàá wọ́n gbìyànjú pọ̀ o. Mo máa ń sọ pé lórí ètò Ẹ Bá Mi Kọ̀yà, gbámú ọ̀ràn bá o, gbàmú ọ̀ràn bá àtàkà ọ̀ràn kọ́ pé ó yẹ máa jàǹfààní. Bá a bá fún wa 1,000, tá a fún 2,000, yóò tàn káyìn náà ni. Ṣùgbọ́n a ní ọ pé nọ́mbà kan kí wọ́n fún ọ mọ̀ràn lórí ètò òṣùnà rẹ, wọ́n fún ọ mọ̀ràn lórí ètò òṣùnà. Nọ́mbà tó kọ́kọ́ pè ní 08032205384, 08032205384. Àwọn gbọ̀n mọ̀ràn lórí ètò òṣùnà rẹ. Ọdún 2025 la wà yìí. A fẹ́ káwọn èèyàn tara Reef FM àti Western Spring Television sórí eré pọ̀. Ẹ máa pe nọ́mbà fún mọ̀ràn. Bákan náà, ìwọ tó ní nǹkan ṣe tágbára rẹ ọ̀ka, tó èsì ṣe ń jìbìtì, tó o sì ti ní ìdá ogún nù tó ń wá, pé nọ́mbà yìí náà 08143039234, 08143039234. Ẹ jáde Àbújá, Àbújá là ń lọ báyìí o. Àbújá àtìlú Èbó, ibẹ̀ là ń lọ. Ẹ bá ń pe nọ́mbà àwọn yẹn. Ẹ rántí pé níjẹ̀jọ́ ọkùnrin kan, wọ́n ti wà lórí ìlà. Ọkùnrin kan èbó lọ sọ, èbó la fẹ́ sọ báyìí o, èbó la sọ o. Hello.
Hello.
Can you tell all the world your name?
My name is Honorable Architect Rotimi Olualabi.
Okay, this is Architect Rotimi Olualabi. Okay, somebody brought your matter last week, sir.
Okay.
Is that person online? Otimo.
Yeah, I'm online. Good afternoon.
Tell us your name, sir.
Yeah, Chief Martin Sobina Elebunu.
You brought a complaint against Mr. Michael Olalabi last week and previous weeks. Can you tell us what happened? Briefly.
Am I to talk or Mr. Olalabi?
No, you are to summarize the complaint you brought against him. Then Mr. Michael Olalabi will now react. You can talk within 3, 4 minutes.
Okay,
3, 4 minutes, sir.
Okay, quick one. Good afternoon, everyone.
Good afternoon, sir.
Sometime last year, December, Mr. Oluwalabi reached out to me concerning to do some furniture work for him.
So and I said, okay, when it's ready, you should let me know. So precisely on the 10th of January, he called me and said I should give him a quote, which I gave him a quote. Everything for a quote for a TV console, the wall panel, the TV console in his parlor and his dining, his kitchen cabinets, and a four wardrobe. Everything amounted to 10.95, 10,950,000. We negotiated and it ended up at 10.450. For 10,450,000. He gave me 5 million naira to start the job, which he started. Then along the line on the 10th of January, he called me and said he needed to add the upstairs parlor quote to it and the under staircase storage, which I gave him a breakdown on WhatsApp. I can send a screenshot.
Okay.
And he said, okay. And I asked him, are you approving this job, the new quotes? Which he said, yes, I should go ahead. So the new job was 1,750,000. Then added it to the 5 million, 5,450,000. Everything amounted to 7,200,000. He gave me another 5 million naira again to balance 2.2 million when we complete the job. Along the line, he said he doesn't want the job anymore. When we're almost done, I said, why? On what basis?
What happened?
He said, doesn't. Pardon?
There will be a reason for Not.
job.
Okay.
We completed the job. The day we completed the job, I asked for my balance. He said he's going to Osun State. When he gets to Osun State, to pay me that the governor is sending for him. I kept calling and calling and calling. I was not. First of all, he reported me to the police station. The police station in
Okay. He reported you?
Yes, that I ran away with 10 million naira.
Okay.
So I went there. The officer called me, Mr. Ben. I went there. I presented the quote I gave to him that he gave me this amount. I'm here to complete the job. I'm still within the specific the time I gave to him. And the officer said that that was not what he said. That he said that I ran away. So the officer said that completed that. I told him, I'm even scared of even completing the job. Like, if I complete that, I doubt this man is going to pay my money. He told me, let me complete the job. When I'm done, I should let him know. Which I completed the job over going to a month, but I has refused to pay my money. So that's something of it.
Okay, Mr. Michael Oluwalabi.
Yes, sir.
Your reaction, sir.
Okay. I gave Obinna Martins a job to furnish a house in Jahi. So he came with his boy.
Abuja.
In Abuja, yes, in Abuja. So he came to take measurements and everything, and he brought a quotation for me. And upon the quotation was his paint, Ultimo Paint letterheaded. And I asked him that, are you a furniture man or a painter? That this letterheaded is for painting. He said that his furniture letterheaded has finished. I said, okay, but I'm not comfortable with this arrangement. Anyway, I commissioned him for the job, which was about 10 million. As soon as I paid the first installment of 5 million, Mr. Obinna Martins, he traveled. Within the duration of 20 days, he traveled about 3 times. He went to Lagos twice and he went to Enugu once. He abandoned my job. He gave me the impression that once I pay him an installment, he will bring the materials. As I paid him the money, he did not bring the materials. He did not bring any materials. In fact, it was his boy, Wale, who was now telling me that Mr. Obinna Martins does not know anything about furniture, that he's a painter and a paint manufacturer.
Okay, Wale told you that, sir?
Yes, Wale told me that.
Okay.
And in addition to that, I collected other quotations. Mr. Obinna Martins is claiming that I added work to the initial scope of his work. I did not add any single work. I collected other quotations, which was a far cry from what he gave me. The other quotation I got was 7 million. And this included four wall panels for 4 additional rooms. Mr. Obinna Martins did not quote for up to half, and he charged me 10 million.
But when excuse me, sir, when he charged you 10 million or over 10 million naira, did you agree to give him the job?
Did I?
Did you agree to give him the job?
Yes, he has already started the job.
Okay, it was after you gave him the job that you sourced other vendors or contractors.
After I gave him the job, I discovered that he does not know anything about furniture.
That is an afterthought, sir.
Because when he traveled, I was talking to his boy. I am an architect.
That's an
I was talking to his boy, Wale.
Sir, that was an afterthought, sir. You can go ahead, Mr. Michael.
Can I finish? Can I finish?
Yes, I go on.
So after he traveled, I was engaging with his boy Wale, and his boy told me that he has never done anything about furniture with this guy. That he himself is the main furniture person. That's the Wale boy. So I was now supervising a work that I gave a contractor out. The additional work that he claims, I asked him to give me a breakdown of what he has spent. He refused. Let us even see breakdown of what you have spent. He refused.
Breakdown breakdown of the job you are Excuse me, sir,
So first of all, obtained under false pretense, misrepresentation, a painter collecting a furniture work, and overbloating a quotation, which I have gone to FCCPC, Federal and Consumer Protection Board in Abuja, to complain because he inflated figures. He just cooked up figures of a job he knows nothing about.
Can I ask you a question, sir?
Yes.
You said he inflated figures.
Yes.
Was the job, was the service rendered or not?
The service was not rendered to my satisfaction, and the time elapsed. He agreed to deliver within 20 days. He did not deliver within 20 days.
Okay.
He used poor quality materials for me. The job was not satisfactory. Up till now, the job is not even done.
Okay.
And he's talking about balance. He did a very shoddy job for me.
Okay, When he did a substandard job, did you complain to him, sir?
Because he knows nothing about furniture. Yes.
Or it was because Wale was trying to tarnish the image of his benefactor?
Yes, yes, I complained to him. That is basically what he's trying to do. My offense is now that I gave him the job.
No,
When I complained to him, he started insulting me.
I met Wale trying to tarnish the image of his benefactor. You know, if If Otimo did not bring Wale in, Wale wouldn't have been saying all you told us.
Why would Wale do that? Optimo does not know anything about furniture. He's a painter.
Then why did you give that job to him in the first instance, sir?
Because he told me that he's into furniture, which I later discovered that he's not into furniture. I discovered he's a painter. I discovered he lied and he obtained under false pretense. And he grossly misrepresented himself.
Sir, are you aware that this program is being monitored what over?
I'm very much aware.
And you know, we are having a kind of intellectual engagement here, sir. Hello, Mr. Michael Oluwalabi.
Yes, I'm with you.
Because I will believe that you are also listening to what you have been saying.
What is your point?
Okay, what do you want now, Mr. Michael Oluwalabi? He said he wants a balance of his money.
Sir, can I say something?
Yes, sir.
Can I speak now?
That is Otimo.
Okay.
Yes, sir, can I speak?
Me?
Can I speak?
Who are you asking?
You can, Mr. Michael Oluwalabi, are you done?
Yes, I'm done.
Okay, Otimo.
Sir, I want to ask him some questions, if I'm allowed to.
Please go ahead, sir. If it will not be derogatory, sir.
First of all, He said, sorry, let me be quick. He said I brought, he lied that I brought, I say, when I brought my paints, and he asked why I get paints. I've done a job in Osun State, you can go and verify. And all my quotation I submit is with Otimo Paint Nigeria Limited. And I need to see general contractor into Marian State. So for him to say he asked, that's a big lie. And if he was skeptical about it, he should have made the first payment. The jobs were five jobs. Five jobs. The TV panel in his parlor downstairs, his dining, kitchen cabinet, upstairs parlor, and four wardrobe. We've done four. We did four. There was no complaint. I can send you screenshots, which I've done already, and I want the general public to see where he accepted, right, of all of this. And he gave us 20 days for the first three jobs. He added two extra jobs, which
Which you did not keep, you did not keep 20 days. We did not keep it the 20 days.
Sir, you stopped, I kept quiet, sir. Can I continue,
After doing the poor job.
Otimo, was there a time you abandoned his job and traveled to Lagos and Enugu?
So let me correct that impression, sir.
There was never a time.
It's a simple question, yes or no.
So let me answer that. There was never a time my workers stopped working at the site.
Did you travel during the work? Yes or no?
Wait, when I gave the quote, I never said I'll have to be at the site.
You have not answered the question. You abandoned site three times. You traveled three times.
Did my workers?
Okay, Mr. Michael Oluwalabi, please let us allow him to talk,
Allow me Allow me talk. Shall allow me talk.
The man is lying.
Shall allow me talk.
He's a fraudster. He's just lying.
Mr. Michael Oluwalabi, let us allow Mr.
You should allow me talk.
Martins to talk.
You should allow me talk.
Oh yeah, Mr. Martins, please go ahead.
I'm a contractor. I'm a businessman.
Okay.
I'm not supposed to be at all at my site from morning till night. That's why I have workers, I have supervisors. True or true? So when I traveled to both Lagos and in Enugu to monitor my site, my workers were working, and he can attest to that. His job never stopped working. I was in Enugu when he contacted me and said he wants to pay another Oh.
Abandoned site for more than 5 days. Left my job for 5 days.
Mr.
Can I talk?
Michael Oluwalabi, I asked you, were you
When you were talking, I didn't say anything.
I cannot stand lies.
done? You said yes.
When I hear lies, I cannot listen to the lies.
Allow him to talk too.
Okay.
When you were talking, he never interrupted you, sir. Go ahead, Otimo.
I will send you screenshots when I was still in Enugu. If my work was bad, one, if he was not okay with my accent, I was in Enugu when he said he wanted to pay the other 5 million naira, and I told him, hold on, let me come. The minute I got back to Abuja, I went straight to site. I sent you a screenshot, Mr. Segun. And I told him, are you approving this? He said, yes. We've done 4 of the jobs already on a Saturday. We're supposed to reach on a Monday to do the last job, which is the wardrobe. And he gets started complaining. He went to police to say, we could put the police, or I can give the policeman's number to verify. And he went there to say, I ran away with the money. And I give you the quote, I give you a copy of the quote already that I ran away with the money. So why is he saying that I collected the job under pretext? It's my company. On the letterhead, you see pet production, construction, marine, and general contract. My ability to take a contract and deliver, as long as I'm able to deliver, I don't have an issue using any letterhead. If you say he has an issue for me using pen, why did he make the first payment, make the second payment? If he said the job is an interior job, he paid 10 million out of the 2.2. I will also send you a screenshot where he told me, hold on, he's going to pay the balance. So why is he now coming back now and start saying, no?
I never said there's no balance. Rather, you are the one that will refund me money.
Mr. Segun, I sent you a screenshot when he accepted.
I paid you all the money you are supposed to collect. There is no balance. I did not sign to any additional work. I did not give you any additional work. Stop lying.
Mr. Michael Olalabi, why trying to change the rules of the game in the middle of the game, sir?
I can't hear you.
Why trying to change the rules of the game in the middle of the game? You had earlier agreed to
Sorry, I can't hear you properly.
Why are you trying to shift the goalpost in the middle of a football match?
Why am I trying to?
Excuse me, sir. You had earlier agreed that you were giving him this job with a quoted amount, but you said after giving him the job, you now went back to source other vendors and trying to request for a refund of the job he has already delivered.
He has not delivered any job. Correct yourself. Point of correction. Up till now, the job is not done. He has not delivered on any job.
Otimo.
Okay.
Otimo, he said you've never delivered any job, so you cannot be asking for any balance.
Sir, okay, let me answer you with all due respect, sir.
I can hear you.
He has been running away from Abuja, right? Even the police invited him.
No, who is running away from Abuja?
Let's go and check the job.
How can you say Mr. Martin, Mr. Michael Oluwalabi is running away from the police? Why must he be running away from the police?
Sir, let me tell you why.
I'm a law-abiding citizen.
Because there's a petition.
I have no reason to run. You are the fraudster.
There's a petition again. You shall allow me talk, please.
How will I believe Mr. Michael Oluwalabi is running away from the police?
Sir, let me allow you to let me talk.
Mr.
If he's saying I've not completed the job, right? I think he has every right to say, please come to the site and come and see.
Okay, Mr. Michael.
At first he said when he gets to
Mr. Michael Oluwalabi, when will you be at the site so that you'll be able to trash this thing out once and for all, sir?
You see, he has already involved the police. He gave me an invitation, not a petition. This guy is Not too educated. This Obinna Martins.
Please, I will not. Please, sir, I will not take that.
Invitation bill of quantity.
I will, sir, Sir, Mr.
Can I
Michael, Mr. Michael Oluwalabi, I will not take that from you. How can you be? How can you be?
I will tell you why.
How can you be talking to somebody to a complainant that is not that educated?
I will tell you why, sir. Can I talk? Can I talk?
That is very, very insulting.
Mr. Makinde. I don't know whether this is a laughing matter to you, Obinna. Maybe you are used to such matters like this, but I will not have you put a stain on my reputation. Now, he gave me, you see, he has involved the police. They brought an invitation, which is calling a petition. That is not a petition.
Okay, you have been invited by the police, sir.
Yes, he gave me an invitation letter.
Please, please oblige.
You understand?
Please oblige the police.
I have written a petition against him.
Okay.
I, as one that have written a petition against him. He just merely, so events have been overtaken.
Okay, who is now who is running from whom now?
Understand?
I mean, I'm in Abuja State. You should come and answer.
Mr. Michael Oluwalabi, can we all meet in Abuja?
Yes, With who?
Yes.
With the man and the police?
No, there's a petition against him. He is going to be invited by the police.
Okay.
You understand?
I've not received any one.
Mr.
I've not received any. I have reported the case to the right authority.
They will They will reach out.
right?
You did not report to. This is a civil matter. That's not the right authority. This is a civil matter.
Mr.
So there's a petition against him.
Mr.
I believe the commissioner, the office of the commissioner of police will reach out to Mr. Obinna Martins in due time.
Okay.
Okay, Mr. Martins.
Please, can you help me ask Obinna why he's laughing? He thinks this is a funny matter.
Okay, do you expect him to be crying on here?
But are we cracking jokes over? Are we cracking jokes on air? Are we cracking jokes? Am I a comedian? This is a serious matter that he's laughing about, and you are allowing him.
You can say I also laugh. Well, I think
Okay, if it's funny to you, then maybe we need to end this conversation because if you think it's a laughing matter.
Okay, No, the Nigerian police is monitoring this program. DSS is monitoring this program, and I believe all of them will do the needful. So it will not be left to it will not be left to the Nigerian police.
Yes, sir.
Now there is counter, there is accusation and counter accusation now.
Yeah, I appreciate.
Somebody is saying, Mr. Obinna is saying Mr. Michael Olalabi is running away from the police. Mr. Olalabi is also saying that Obinna has been petitioned. So it is not left to the police. Please, Nigerian police, do the needful. And we shall be giving the public the feedback as the matter goes on. A dúpẹ́ o pé aṣọ ìbò Ọlọ́run ṣeun ìgbà tí Fẹ́mi Adéfìlà fẹ́ gbà mí síṣẹ́ kì í ṣe Yorùbá ni.
Mr. Shegun, I want to say something, please.
Yeah, please, 1 minute. Because there should be a parting note from Mr. Michael Oluwalabi and Otimo.
The screenshot, I would love the public to see the screenshot of our conversation between me and Michael.
Maybe we should do that next weekend.
Yes, and then all the documents.
Maybe we should paste the screenshot next week, and it will be pasted, Calling the attention of the Nigerian police.
Okay, sir.
I've just been informed now that Mr. Michael Oluwalabi has left this conversation. Yes, whatever situation we find ourselves, let us always be thinking that we have to maintain peace and order wherever we are. There is no amount we spend on maintenance of peace that is more than ending a war. Don't let us go into any war. Let us always be peaceful. A dúpẹ́ o gbogbo àwọn ọlọ́jọ́ bí wa tí wọ́n sọjọ́ bí tí mi bá ṣe rántí gbogbo yẹn máa rántí Emmanuel Olúwọlé Mákindé, bọ̀dá mi ṣe ọjọ́ bí asọdúnmọ́dún làwọn asọdúnmọ́dún. Mo rántí ìgbà náà lọ́hùn iṣẹ́ ìròyìn mi ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ tí mò ń kéwì kí bọ̀dá kásọ sí lọ́rùn pé lọ́ọ́ fi kéwì kí. Adúpẹ́ bọ̀dá, ipa tẹ́ ẹ kó lórí iṣẹ́ ìròyìn tí mò ń ṣe kì í ṣe bí tí ẹ jèrè o lágbára Ọlọ́run, ẹ sì ní í ṣe lásán. Ọmọ mi kan náà ẹ dí rídọ̀ òun náà sọjọ́ bí ẹ posthumous birthday olóògbé làwà Isiaka, ọlọ́ba tó fi ọ̀run kẹ́ wọn. Adédayọ̀ Adélànwá, ọmọ wọn nílùú Ìwó, òun náà sọjọ́ bí.
Gbogbo ẹ̀yin àti ẹ bá wa ṣe ẹ̀yẹ kẹ́yìn fún màmá wa Pínpínládé Ọlọ́rẹ̀dé ní òpin ọ̀sẹ̀ tó kọjá nílùú Bú, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o, ọmọ rí ni ó gbẹ̀yìn gbogbo wa. Ẹ Comrade Jimoh Taofeek ẹ̀ṣẹ̀ṣẹ̀ bí ojú ọ̀nà Gbélé Emmanuel àjọṣetò tòní ní Oyewande lánàá àjọṣe ní Abdulrasaq Zainab àjọṣe ní tó fi mọ́ Gabriel Augustine àti gbogbo àwọn tán fìmọ̀ kúmọ̀ kádàániwáyọ̀ bá ń jogún ọpọlọ gidi fún ọ. Ṣẹ́gun Mákindé ló kọ́ mi o, 07038306696. Gbogbo àwọn VIO, àwọn road safety, àwọn tí ń ṣe emission tí wọ́n wà ní ìyànà service níbẹ̀ ọ̀hún, ẹ dákun, ẹ wọ́n ti pọ̀ jù ń bẹ́ẹ̀, àti VIO àti road safety àtàwọn ẹlẹ́mìíṣàn àtàwọn tó gbowó ọ̀kadà, ojú kan náà gbogbo wọn wà. Ẹ wá sọ bẹ́ńdẹ̀rù jẹ̀jẹ̀, ẹ já kéèsì o. 07038306696 nọ́mbà mi nù. Ire o.